Ìròyìn kẹ̀tẹ́pẹ́ ló tún dé. Ìròyìn kẹ̀tẹ́pẹ́ ló tún dé láti ẹnu bàbá wa Àlàbí Onífìlà Àrà. Bẹ́ẹ̀ ni, ìròyìn kẹ̀tẹ̀pẹ̀ òun náà ni ó wọlé dé ní orí amóhùnmáwòrán wa ti Abíọ́nà Onígèlè Àrà. Tó ẹ kú ọjọ́ méjì, kú ọjọ́ mẹ́ta, èmi náà rèé, ọmọ yín Àlàbí Onífìlà Àrà. Tó òun náà ní ọmọ mú ìròyìn náà wá sí etí gbọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ara balẹ̀ bí ìyàwó tó fi owó ọbẹ̀ dájọ́. Tó mo ní kí ni àkọlé ìròyìn wa ti tòní? Ẹ̀rí wọ́n ní ọ̀bọ kan òun ló ṣe bẹ́ẹ̀ tó fi ọmọ rọ́pò owó ọ̀gẹ̀dẹ̀. Tó ìyá wa Abíọ́nà Onígèlè Àrà, òun ló bínú jálẹ̀ o, tó fi DSS ó fi gbé ọ̀dọ́mọbìnrin kan lórí ayédèrú tó ṣe lórí ìfigagbága èyí tó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́jọ̀rẹ́ ní èyí tó ṣẹlẹ̀ ní ìjẹta. Tó ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọmọkùnrin kan ló sáré jẹ̀nàjẹ̀nà lọ sí àgọ́ ọlọ́pàá ní dédé ìrọ̀lẹ́ àná, èyí láti lọ fi ẹjọ́ ọ̀bọ kan sùn ní èyí tó torí pé òun jẹ́ ní owó ọ̀gẹ̀dẹ̀ tó fi rọ́pò ọmọ. Bàbá yìí ń jẹ́ wà nínú àwíjàre rẹ̀ wípé gbogbo ìgbìyànjú òun láti gba ọmọ òun kalẹ̀ ní ọwọ́ ọ̀bọ, ọ̀bọ yìí mọ̀kọ̀ jálẹ̀, bẹ́ẹ̀ ló ń wọ́ ọmọ náà níwọ̀kuwọ̀ lọ nítorí owó ọ̀gẹ̀dẹ̀.
Woi, hei, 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 mas, mas, mas.
Tó gbogbo ìgbìyànjú àwọn aráàlú láti pẹ̀tù sí ọ̀bọ yìí nínú kó lè fi ọmọ sílẹ̀ kí wọ́n lè wá owó ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ padà fún ẹ̀yin èèyàn mi, pàbó iná ni ó já sí. Tó ìyá wa Abíọ́nà Onígèlè Àrà òun ló fi ẹ̀sùn kan ọ̀dọ́mọbìnrin kan tí gbogbo ayé mọ̀ sí Diamond lórí pé ó ṣe ayédèrú ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gbé ipò àkọ́kọ́ fún àfẹ́sọ́nà ọkọ rẹ̀ níbi ìyíkoto ìdíje. Tó gbogbo àwíjàre ọmọbìnrin yìí ní àgọ́ ọlọ́pàá láti fi yé àwọn ọlọ́pàá wípé ohun tóun ṣe déédéé mọ̀ ní, ẹ wò ó, pàbó ni ọ̀rọ̀ náà já sí. Nínú ọ̀rọ̀ náà, gbogbo bí ọmọbìnrin náà ṣe ń ṣàlàyé síwájú wípé aṣọ jàkáàdì èyí tí ọkọ òun wọ̀ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà tó dún lọ́rùn rẹ̀ rẹ́múrẹ́mú, èyí lòun wò tóun fi ní ẹni yìí ó tọ́ sí ipò ẹni àkọ́kọ́ nínú ètò ìyíkoto. Nínú àwíjàre èyí tiwa ìyá wa Abíọ́nà Onígèlè Àrà ní èyí tó ya gbogbo àwọn agbófinró lẹ́nu. Ìyá wa Abíọ́nà nígbà tí wọ́n ń tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ tiwọn ni wípé èyí tó jẹ́ ìyàlẹ́nu fún àwọn ní àsìkò tí ìyíkoto yìí bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ńgbà tí àwọn rí àfẹ́sọ́nà èyí ọmọbìnrin tí a ń pè ní Diamond yìí, aṣọ gíní ẹlẹ́gẹ̀ẹ́ òun ni àwọn rí ní ọrùn rẹ̀. Àmọ́ ńgbà tí ìyàwó rẹ̀ tí ó gbé ipò àkọ́kọ́ fún, èyí jẹ́ ìyàlẹ́nu fáwọn àlùpàídà tí wọ́n lò tó fi di àlùpàídà paradà tí aṣọ ẹ̀gẹ́ tó sì di jàkáàdì. Ọ̀rọ̀ yìí ya ọ̀gá ọlọ́pàá lẹ́nu, Mr DPO, ọ̀gágun wa Adékúnlé Àràká. Ọ̀rọ̀ yìí yà wọ́n lẹ́nu púpọ̀ wípé orú àlùpàídà wo ni ọ̀dọ́mọbìnrin yìí ni ló wù fún ìyá yìí, ìyẹn ní ojú àgbo. Gẹ́gẹ́ bí ọ̀gágun DPO Adékúnlé Àràká ṣe ń tẹ̀síwájú lẹ́yìn tí fi ń yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé eléyìí òun ò fi ṣe ìjófin àkọ́kọ́ èyí tí yóò wáwọ́ ìwà àbàjẹ́ bọlẹ̀ láàrin mùtúmùwàwà lórí wípé ká máa lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí àti pé ká máa gbé àlùpàídà paradà wọnú ìdíje. Tó gẹ́gẹ́ bí ẹ̀sùn tí ọ̀gá ọlọ́pàá fi kan ọ̀dọ́mọdébìnrin yìí, òun náà ní ẹ̀sùn ìlọ́nilọ́wọ́gbà àti ìyàn ọ̀pọ̀lọpọ̀ orí jẹ. Tó èyí ló mú ọ̀gá ọlọ́pàá láti pa ọkọ ọmọdébìnrin yìí láṣẹ láti lọ ra nǹkan àmúṣagbára wá ní àwọn nǹkan kan tí a mọ̀ sí bíi jálẹ̀kẹ̀.
Àti alomọ èyí tí wọ́n mú ọmọkùnrin sangun dáradára. Nínú tẹ̀síwájú ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá Mr. Adékúnlé Àràká, wọ́n jẹ́ yé wa wípé ọ̀dọ́mọdébìnrin yìí ó máa wà ní àhámọ́ àwọn fún odidi ọ̀sẹ̀ 2 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìròyìn mi kò ní jù báyìí lọ. Oníyànṣe ọlọ́bẹ̀ẹ́sẹ̀ ẹ̀rí ẹ̀yìn tí ẹ bómi sínwọ́ èyí náà bá oúnjẹ. Tó a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Abọ́sẹ̀dé láti ìlú UK, àwọn ni wọ́n bá wa ṣe àkójọpọ̀ ìròyìn náà. Ẹ̀rí amójú ẹ̀rọ wa, ọ̀rẹ́ mi pàápàá, orí adé, òun ló di kámẹ́rà mú tí ò di kámẹ́rà omi rárá tí tá a fi kọ ìròyìn náà tán. Onígbálẹ́gbẹ̀ẹ́ wa lọ́tún tí ń bá wa gbé ọ̀rọ̀ náà sọ́tún sósì tí ò jẹ́ kí ọ̀rọ̀ ta sí ara wọn, òun náà ni ọ̀rẹ́ mi kejì àtàtà, Àbẹ̀fẹ́. Tó mo ní káyìrà bẹ́ẹ̀ ká pàdé níre kó tó di ìwòye ọjọ́ 8 tí ẹ tún máa gbọ́ àkọ́tún ìròyìn tuntun. Ẹ wò ó, èmi ní ìmọ̀ wá, ẹ̀yin náà ní ìmọ̀ bá. Ó dàbọ̀.
Like, comment, and share.